Ṣe ìkìlọ̀ fún gbogbo ẹ̀yin arọ́bafín, gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ sọ ìlú Ògbómọ̀ṣọ́ di àtẹ̀mẹ́rẹ̀, ẹ̀yin tẹ́ ẹ̀ tó kan tẹ́ ń pera yín méjì, bóyá ìwé tẹ́lẹ̀ mí kanu yín ló fẹ́ yí lórí ni o. Bí ẹ̀ bá wá kàwé, ó ní kí ẹ má kagbọ́n orí mọ́. Ẹ̀yin lẹ́ẹ̀kọ́ kàwé ni ẹni tí ó jẹ́ ìwé gan lẹ̀ Yorùbá ìta mọ̀ sí Ọ̀gbẹ́ni Wọlé Ṣóyínká tó kọ dictionary, orí rẹ̀ pé jórí gbogbo yín lọ, ó pé jórí most of ẹ̀yin wèrè yín lọ. Eric mo kọ warning, special warning to Doyin Adébọ̀wálé Ọdẹ́wálé, bàbá tó sórí bí àgbọn Bàdágìrì yẹn. Wáyé tí ẹ̀yin kan máa dé ipò kan tẹ́ẹ̀mù wá wọra nígbà tí kò sẹ̀ kò sírú yín mọ́, tí wọ́n já sí pé kò sí ẹni tẹ́ ẹ̀ ní lè bú, tẹ́ ẹ̀ lè sọ̀rọ̀ sí. Mo ṣe fídíò ń jò ní, mo sáré ṣe fídíò yẹn ni. Bí mi ṣe bá ṣe rí ọ̀rọ̀ báyìí, bí mo ṣe rí live yẹn tí mo ṣe rí báyìí, inú kan bí mi pé ṣé ẹ fẹ́ ṣe nǹkan ṣe yín ni. Ó mo fi pé gbogbo tí ń jẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́ yẹn, inú mi dẹ̀ dùn yìí pé wọ́n ṣe àpọ́gàmù yẹn gan, pé ẹni tí ò bá lè, ẹni tí ò bá ẹ̀gẹ́t, ẹni tí ò bá ṣe àpọ́gàmù yẹn, ọmọ àlè ni. Torí wípé ìmọ̀ sọ ìtàn Ògbómọ̀ṣọ́, ìmọ̀ bú ọba tí wọ́n Ọdẹ́bọ̀wálé wá ń sọ pé kò sí ọba l'Ógbómọ̀ṣọ́, ọba wá sí ń bẹ̀, ṣé olóyè ló wá wà ń bẹ̀? Torí yín bá pé tẹ́ bá gbádùn, tẹ́ bá gbádùn. And wọ́n ní tùlágẹ̀lú sẹ́rí ẹlòmíì, ọ̀rọ̀ ọlọ́rọ̀ ní ọ̀ràn tí ó fi sórí ibú. Ẹ̀yin Lágẹ̀lú FM, ẹ̀yin Lágẹ̀lú FM, ifi hàn pẹ́yìn náà ẹ̀ yìí ṣe ọmọ ilẹ̀ Yorùbá gidi, ẹ̀ ń jẹ́ Lágẹ̀lú, ẹ̀ yí kọ́ ikùn Lágẹ̀lú, ẹ máa jẹ́ nǹkan míì, ẹ máa jẹ́ nǹkan míì, ẹ ṣe nǹkan, ẹ kì í ṣe iléeṣẹ́ rédíò yín, ẹ ṣe ọmọ àlè, ọmọ ọkọ Yorùbá. Wáyé tẹ́nìkan ó jókòó tí ó mọ sọ̀rọ̀ ọba ilẹ̀ Yorùbá kan láì dáa, ẹ sì tún mọ wòran. Ó tún wá parí ẹ̀, ẹ lè mú àárín yẹn kẹ́ ẹ kọ́ tiẹ̀ dànù, kẹ́ ẹ gé kúò. Bó ti fẹ́ mẹ́nu ilé yẹn, tẹ́yìn ẹ bá ṣe, tẹ́ bá jẹ́ pé nǹkan ẹ̀ bá wá ọ̀ràn fúnra yín, kẹ́ ẹ wá ìṣubú fún iléeṣẹ́ rédíò yín, ẹ ti máa kọ́ṣànù ẹ̀ pé bí tẹ́ ń lọ ẹ má débẹ̀ o. Ìyẹn wá ń sọ̀rọ̀ àwọn ọba, èmi ìjọba ọba gádì nìkan lọ́ta sí ni, ó tún ta sọ́ba àwo náà. Mo wá rí i pé ẹ̀yin kan náà ń bẹ jẹ́ pé alábòsí ni yín. Mo wá rí arákùnrin ọmọ òwò kan tí wọ́n ń sọ̀rọ̀ níbi iléeṣẹ́ ilé kókó yẹn, bí inú ilé gbó báyìí, òun náà wá ń dìfẹ́ǹdì ọba àwo. So wọ́n lè dìfẹ́ǹdì ọba àwo, ẹ sì lè bú ọba àlú mi tọ́ba ní kẹpẹ́ bí tí rí bí tí rí nù. Ní ìjọ gbogbo yín jáde tẹ́ ẹ̀ ń sọ pé tẹ́ ẹ̀ ń fún ọba Ghandi, ọba Ghandi tẹ́ ẹ̀ ń fún ní wọ́ọ̀nì, tẹ́ ẹ̀ ń fún ní wọ́ọ̀nì, àṣẹlérí burúkú yín náà lè gbà fọba àlú yín. Tó ti wá fẹ́ hàn pé ẹ kàn fẹ́ máa take Ògbómọ̀ṣọ́ for granted ni. Àwa nígbà fún yín. Inú mi wá dùn, gbogbo tí ń jẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́ tí wàá parapọ̀ báyìí, wọ́n ti lẹ́ẹ̀ ti dáràn, wọ́n sọ fún yín pé ẹ rógonu, and àwọn dẹ̀ wá jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé kì í ṣeré, kì í ṣàwàdà. Ẹ rí i pé àwọn tí wọ́n lọ yẹn, wọn ò hide face wọn, wọ́n jẹ́ kó yé yín pé àwọn táwọn ń jẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́ làwọn dúró yìí. Alhaji wa Isaiah Yakin Wọlé Ọlá, Ọlọ́run níjó bàjẹ́ fún yín o. Nígbà tí mò ń gbọ́ àwọn rìpọ́ọ̀tì yẹn ní àwọn àgbékalẹ̀, inú mi dùn pé ó ti wá dáa báyìí, ó dáa báyìí. Kódà ìwọ tó bá jẹ́ ọmọ ìlú, tó o bá trespass, wàláì wọn fi ọwọ́ òfin gbé ọ. Wọ́n kàn ṣe wèrè kẹ ní ẹ̀yà wèrè, ọmọ àlè níyín, kò wá sí ẹ lè wá rí ẹlòmíì tẹ́ lè fi pa mí dì mọ́ tó jẹ́ ọ̀rọ̀ ọba Ghandi lẹ́fẹ̀ẹ́ máa sọ̀rọ̀. Àsìkò ti tó báyìí, kì í ṣeré o. Bí èèyàn bá bá ọba ìlú Ìlọrin dán wò, tó kàn sọ̀rọ̀ rédèrèdè lásán, àwọn kan ti kóra wọn jọ, wọn kún wọn ní the Golden Son of Ìlọrin, tí wọn ó jẹ́ kó yí ọ pé ẹ̀wọ̀n ló sì ó lọ lùgbà díẹ̀ nú ẹ̀wọ̀n. Àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ ti wá ṣe tí wọ́n ṣe tán àti kọ̀bàjẹ́, gbogbo wa ṣe tán. Àfi tó bá jẹ́ ọmọ àlè ló kù náà máa bú ọba ìlú ẹ̀. Kí ẹ máa sọ fún wa pé ọba Ghandi kì í ṣe ọba l'Ógbómọ̀ṣọ́ ọ̀làdé. Ó tún wá sọ̀rọ̀ kan, ọba ni olóyè, olóyè ni olóyè. Tí ì bá ṣe ọba Ṣọ̀ún tó lè gba ìlú Ọ̀yọ́ kúrò lọ́wọ́ Ẹlẹ́mọ̀ṣọ́, pípa ni wọ́n ń pa wọ́n lọ́yọ̀ọ́, lọ́yọ̀ọ́ lé. Mẹsáyà ni Ṣọ̀ún jẹ́ fúlù Ọ̀yọ́ tẹ́ ẹ bá mọ̀. Mẹsáyà, ẹ ṣeun ìyáàfin Fábọ̀dé, ẹ bá ń ṣe program yẹn. Mẹsáyà ni Ṣọ̀ún jẹ́ fọ́yọ́ tó o bá mọ̀ tán. Even àwa tá àti ìdáyé gan abárọ̀bá, àrọ́bá sì ní bàbá tán. Nígbà tí ìdágìrì ń dà wọ́n láàmú nílùú Ọ̀yọ́ lọ́hùn, lọ́yọ̀ọ́ ilé, bọ́yọ̀ oko sí ni lọ́yọ̀ọ́ sáà ni.
Tí Dàgìrì ọ̀dẹ́ wọn gbádùn, gbogbo èèyàn lọ́lọ́ Ọ̀yọ́ o ni wọ́n lọ pàdé Dàgìrì lọ́fẹ̀ẹ́ pa wọ́n tán. Èbí Ṣọ̀ún ló fi rẹ̀ kalẹ̀, ló fẹ̀mí ẹ̀ kalẹ̀ pé èmi ò bá yín ṣẹ́gun Dàgìrì. Atọ́ba tẹ́lẹ̀ ní Ṣọ̀ún. Ẹ̀gbọ́n ni wọ́n lórí tí ọba dádé inú agorodẹ ní ti máa wá, ọrùn tí ó bá sì wo ìjìgbà lẹ̀kẹ̀ inú agorodẹ náà ní ti ṣe kíni ní ti máa wá. Ṣọ̀ún ló fẹ̀mí ẹ̀ kalẹ̀ fún lọ Ọ̀yọ́. Bí ìbá ṣe pé Ṣọ̀ún ni ẹ̀yin Ọ̀yọ́, ó ṣe ṣe kẹ́ Ọ̀yọ́ gan ti parẹ́. Ẹ má bínú, ẹ̀yin Ọ̀yọ́, má bínú o, torí àwọn tí ń sọ̀tàkìtàn tẹ́ ẹ bá fẹ́ máa fi ọ̀rọ̀ gún wa láà l'Ógbómọ̀ṣọ́, àánà mọ̀rọ̀ a máa gba mọ̀tàn díẹ̀. Ìgbà Ṣọ̀ún jagun Àjàyè tó bá wọn ṣẹ́gun Dágìrì ní Ṣọ̀ún Ògúnlọ́lá, òun ló fi láǹfààní àṣekínni àti tulẹ̀ fún pé eléyìí sẹni tí máa ń wà lẹ́rú èèyàn lòun náà fi lọ́ọ́ tulẹ̀ tiẹ̀, wọ́n fi tulẹ̀ fún. Ó lè jẹ́ pé lóòótọ́ Ọ̀yọ́ Aláàfin òun ló ní kí Ṣọ̀ún ọmọ ṣekínni ló fi yẹn compensate, àmọ́ lórí wọ́tọ̀ Ṣọ̀ún náà ń ṣoore fún wọn ni. So wọ́n wá ní olóyè ní Ṣọ̀ún láàfin, olóyè ní Ṣọ̀ún láàfin Ọ̀yọ́. Gbogbo ọmọ ọkọ̀ Ògbómọ̀ṣọ́ ni mo kí, gbogbo wọn ti ṣetán. Kò ní sáré ẹ káàbọ̀, àti rọ́wọ́ yín, ẹ ṣeun. Náà là ń sọ fún wọn yìí. Ẹ jẹ́ kí ẹ lọ tọwọ́ ọmọ yín bọ́ sọ. Gbogbo ẹ̀yin tí ẹ̀yin kọlọ̀rọ̀ wọn sí, kọlọ̀rọ̀ sí tàbí wọ́n ń pè wọ́n, ẹ̀yin tí yá sí pé ẹ mọ àti sọ̀rọ̀ ọba kan òfìsí lẹ́nu, ẹ lọ ya ti Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ọba Ghandi, ẹ yà á sọ́tọ̀ tẹ́ ẹ bá fẹ́ dáràn, tẹ́ ẹ bá fẹ́ dáràn. Ẹ dákun, mo fẹ́ kí inú àwọn tí ẹ lọ sí kó ẹ tẹ́ ẹ lọ sí FM yẹn kẹ́ ẹ pè wọlé, kẹ́ ẹ tiẹ̀ fún wa ní làbárì díẹ̀. Bó lọ́hún ti rí, bó lọ́hún ti rí, bó lọ́hún ti rí, ẹ pè wọlé 09037953997. Gbogbo àwa tí Èkó lèmi wà, ṣùgbọ́n inú mi mò ń rí àpẹẹrẹ pé alága ti ṣe kí ni, alága ti jẹ́ kí wọ́n kó yé wọn pé a ti ṣe tán. Bí ẹ bá láǹfààní àti pè wọlé, bá wà lórí ìlà, ẹ jẹ́ á pè wọlé 09037953997, kí gbogbo àwọn eléyìí lè mọ̀ pé Ògbómọ̀ṣọ́ a kì í ṣe àtẹ̀mẹ́rẹ̀. Ẹnìkan ò lè máa wá fi orí adé wa gún gbàgede. No, a nígbà ẹ̀ẹ́dẹ̀ ní expect kẹjá sí pé bóyá àbí ẹ bá sọ̀rọ̀ kọ́ yẹ pé ọba ní mo wá gbà tí gbà yẹ pé kíní ọba tí ọ̀rá yẹ dèdèdè. Àwa tá a jọ mọ̀lú lákọ̀ ìbàjẹ́ fúnra wa, ẹnìkan ò ní bá wa kọ́. Ẹ̀yin náà wo Ọdẹ́bọ̀wálé àbí kíní yẹn àti ẹ̀yin Lágelú, tẹ́ ẹ̀ bá gbá tí Ọdẹ́bọ̀wálé bá gbádùn torí ẹ bá pé wọ́n lọ́ kàwé, ọwọ́ àkàlà ká ìmọ̀ báwọn tọ́ wá tí òun wá jáde tí wọ́n sọ pé tóun bá òun ò lè dọ̀bálẹ̀ fún òun ò lè dọ̀bálẹ̀ fún bàbá wa Ghandi. Ọwà ọ̀nàwọ́ tó bá bí ọ̀dà pàdé kábíyèsí lọ́nà kan náwọ́, tó o bá gbé ọwọ́ òun délé, wàlẹ́ ọwọ́ òun ò ní bá ọ délé torí wọ́n gé ọwọ́ òun ni. Ọ̀gbọ́n wọn ni ọba fi ló bá ń pa kí kàbá ẹja yọ alá ẹja yọ pé ọba Ghandi jẹ́ ọba, pé ọba Ghandi pé wọ́n jẹ́ ọba, ẹja yọ kú. Tí a bá yọrọ ọba kú, ẹ Adébọ̀wálé àti kábíyèsí sẹ́lẹ́jọ́ ẹnbẹ́nu sàwáwù ni, sẹ́ńbẹ́nu sàwáwù ni. Wọ́n sì ní máa Mr Ọ̀gbẹ́ni Adébọ̀wálé yẹn, wọ́n ní kò tẹ̀ mọ́ ṣe bẹ́ẹ̀, wọ́n ló ti ya wèrè tipẹ́, wọ́n ló ti ya ọ̀daràn, wọ́n ló ti ya ọ̀daràn tipẹ́. Ah, ẹni bá ti tó bá ti sọ̀kò sórùlé yóò gbóhùn, yóò máa gbóhùn nílé ni. Ìwọ tó bá ti lè mú ẹnu rẹ rédèrèdè tó fi lu tó mú ètè òkè rẹ bá ti sàlẹ̀ tí àti bú Ṣọ̀ún odidi ọba ìlú kan ọba ti jọ́ lójú. Ẹ gbọ́, àti bú Ṣọ̀ún odidi ọba ìlú kan tí ọba ti jọ́ lójú kò ní fi wá lẹ́nu láti bú ẹ, torí pé ìwòye sọba, you are nothing. Ìwọ ni máa ń bá jẹ́ pé ẹnì ọ̀gá mi kan tiẹ̀ pè mí láti lóyìnbó ní à ní lecturer àwọn ní kíní kan. So ṣé níta ẹ̀ lọ ń ṣe la ilaha illallah. Ẹ̀yin Lágelú FM, ẹkú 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 bẹ́ẹ̀ ṣe ṣiṣẹ́ o. Ẹ̀yin tó wá ń kọ́ prógámù, ẹkú bó ti ṣe rí ibú lára ọ̀rọ̀ kọ́rọ̀ àwọn tẹ gbà láyè o. Wọ́n ń sọ̀rọ̀ ọba Ghandi, ìyẹn sọ pé wọ́n náwó sọ́ba, ó sì lè mú ọwọ́ rẹ̀ kọ́ gbá sọ̀rọ̀ lórí program pé ẹ má ṣe báwọn ta ni wá sọ lórí ta ni wá sọ kan ń jásí pé ẹ ti jọ pa, ẹ ti jọ kún. Torí pé bẹ́ẹ̀ yóò bá lọ sórí rédíò lọ sọ̀rọ̀, àwọn rédíò yẹn ó ti jẹ́ kó yé pé kí lẹ fẹ́ sọ, ẹ ti jọ kí la fẹ́ sọ, kí lẹ fẹ́ gbé jáde. Èyí tó bá yẹ kẹ́ ẹ sọ, wọ́n ní ẹ má sọ eléyìí ní kẹ́ ẹ sọ, wọ́n ní eléyìí ní kẹ́ ẹ má sọ. Tí ń jásí pé ẹ̀yin Lágelú yẹn náà mọ̀ sí gbogbo tó sọ yẹn. Tó yẹ pé owó náà gbé fún yín, owó yẹn lè má láǹfààní àti gbà yín tó bá dẹ́wọ̀n o.
Tó bá jówó kan náà gbé fún yín, owó lè má ṣiṣẹ́ mọ́ o. Dípẹ́ tẹ́ ẹ ṣe yẹn lè jẹ́ kí wọ́n gbàgbé iṣẹ́ rédíò yín, táyé ò ní gbọ́ yín mọ́ láíláí, táyé lè má gbọ́ yín mọ́. 09037953997. Bó lẹ ṣe rí prógámù rédíò ní ìsí ìgbésẹ̀ tí gbogbo ojúlọ́mọ Ògbómọ̀ṣọ́ gbélé ní láti lọ ṣe kíni, láti lọ ṣe warning, láti lọ expatiate, láti lọ tún tan ìmọ́lẹ̀ sáwọn nǹkan kan tí ò yí àwọn èèyàn, kí làwọn èèyàn rí sí i. Àwa tá a lọ sáwà lórí ìlà kápò wọlé 09037953997 òní nọ́mbà tí a pè wọlé tàbí dá sí ètò. Kí á jẹ́ kí àwọn kọlọ̀rọ̀ sí yẹn mọ̀, àwọn tí wọ́n ń wora wọn bí nǹkan tí já sí pé bẹ́ẹ̀ wọn ò bá ti ẹ̀jọba ńlẹ̀ tiyín, tí àwọn tí wọ́n mọ̀ tàn ò bá jẹ́ kẹ́ ẹ mọ ìtàn kan sọ̀tàn fún yín dáadáa ipe ńlẹ̀ Yorùbá yìí, Ògbómọ̀ṣọ́ ò kéré o. Inú àwọn ọba ilẹ̀ Yorùbá yìí, ọba Ṣọ̀ún kì í ṣe ọba kékeré. Bí Aláàfin ti jẹ́ ọba ọ̀gá nú àwọn ọba ẹ̀gẹ́ nílẹ̀ káàárọ̀ òjíire, tí bàbá wa Ọọ̀ni of Ilé-Ifẹ̀ náà táwọn náà jẹ́ ọba nílẹ̀ káàárọ̀ òjíire tí ní ọba ńlá, bẹ́ẹ̀ ni Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ ló jẹ́ ọba táàlì fọwọ́rọ́ sẹ́yìn. Àfẹni tí ọba kábùkù ló kù. Àbùkù náà lẹ́sìn tí ń kàn yìí, àbùkù yẹn lẹ́tí ń kàn yìí. Èmi sì mọ̀ pé gbogbo fídíò yìí yóò ti máa kan Mr. Ọdẹ́bọ̀wálé Ọdẹ, yóò ti máa kàn lára. Káwá jẹ́ kí fídíò ilé náà kó sí ní kó tó go viral. Anẹ́kejì, inú àwọn ọmọ àlètárí l'Ógbómọ̀ṣọ́, inú àwọn ọmọ àlètárí ń láti rí ẹnìkan tó ń pè lólúwapaná, Mr. Olúwapaná. Ìgbà tí mo wà ń lé l'Ógbómọ̀ṣọ́, ó ní wọ́n ti pè mí pé Olúwataná, jẹ́ n sọ bẹ́ẹ̀ pé Olúwataná, ẹ ṣe ọ́díò kan, ẹ lọ kọrin lọ́dọ̀ àwọn parapọ̀, ẹ lọ kọrin ewì yín, ẹ lọ ṣagbe lọ́dọ̀ àwọn parapọ̀ yín. Lẹ́yìn tí wọ́n ń wọ̀nù, lẹ́ ń ṣépè, lẹ́ ń sọ wípé lóòótọ́ lẹ́yìn ṣe ti ẹ bú bàbá wa Ṣọ̀ún, táwọn lẹ́ bú Ṣọ̀ún, ṣùgbọ́n mo àlè rí yín Olúwataná, ọmọ àlè tó fojú hàn ní yín. I said it, ẹ wojú mi lélẹ̀, kò sí tẹ́ fẹ́ ṣe, kí lẹ́ fẹ́ ṣe fún mi, kí lẹ́ Olúwataná fẹ́ ṣe, ta ló mọ̀ yín? Gbogbo ẹ̀ ń gbé wí yín ó kọjá Ògbómọ̀ṣọ́ ni. Ó ní wọ́n ti sọ fún mi pé ẹ̀ ń wọ́ọ̀nù èmi àti Lọ́ba níkà, ẹ̀ ń fi fámìlì mi wọ́ọ̀nù mi. Mo lè sọ fún yín pé fámìlì mi ṣe fámìlì mi ló rán mi iṣẹ́, ṣé iṣẹ́ fámìlì mi ni mò ń ṣe àbí iṣẹ́ ìlú? Ṣé ló ń dà bá ló rán mi iṣẹ́ àbí ìlú ló rán mi iṣẹ́? Ẹ wá ní ẹ kìlọ̀ fún ẹ̀yin ń dàbá, ẹ kìlọ̀ fọ́mọ yín, yóò bá yín, yóò bá ẹnu yín tẹ́ fi sọ báwọn. Yóò bá yín, yóò bá ẹnu. Ta ló mọ̀ yín? Ta ni yín? Àwọn oníbẹ̀rù yín gan, kílẹ̀ ní gan? Tẹ́ ẹ bá lóògùn ẹ̀gún ní sẹ́gbà ara yín ní sápò ara yín ni. Àfi tí bá já sí pé ìfẹ́nú là ń ṣe lókù. Ní ẹ Olúwataná, tó bá já sí pé lóòótọ́ lóòótọ́ ẹ ṣe ọmọ àlè, ọmọ ẹ ṣàbòsí Ògbómọ̀ṣọ́ lókù, alálẹ̀ Ògbómọ̀ṣọ́ ní bí léèrè. Olúwataná, ẹ̀yin sọ fún wa wípé ti ìmáàmù lẹ́yìn ṣe, ẹ̀ sì bú ọba. Bẹ́ẹ̀ yìí bá sọ ọmọ àlè, bóun bá ba yín ó ṣe kọjú síbì kan tẹ́ kọ̀yìn síbẹ̀. Sáwà lọ mú wa làbẹ́yìn lọ́mọ àlè. Sáwà lọ́yẹ kí wọ́n wọ́ọ̀nù, ẹ̀yin lọ́yẹ kí wọ́n wọ́ọ̀nù pé ẹ kìlọ̀ fúnra kí wọ́n bá parẹ́, àbá wà lẹ́mọ̀ wọ́ọ̀nù. Sẹ́yìn bóyá mò ń bá yẹn máa ń ṣeré ni. Kí wọ́n á kẹ́ wọn á ní kán kìlọ̀ fẹ́mi, kí lẹ fẹ́ ṣe? Olúwataná, kí lọ fẹ́ ṣe? Ẹ̀yin ọmọ àlè jásíjàtì yìí, àwa kan jáde, à ń sọ wípé kẹ́nìkan máa ń rí ọba Ṣọ̀ún fín. Ẹ máa wo Olúwataná yẹn o, alágbe yẹn, máa wo máa alágbe Olúwataná yẹn o. Àwa kan jáde wípé kẹ́nìkan máa rí àpèrè Ṣọ̀ún fín, automatically kẹ́nìkan máa rí gbogbo tí ń jẹ́ Ògbómọ̀ṣọ́ fín. Ẹ̀yin wá jáde, ẹ̀ ń sọ fún àwa àwọn èèyàn wípé àwọn kan jáde pé wọ́n ní ká máa rí Ṣọ̀ún fín, ẹ̀ ń bú wa, ẹ̀ ń sọ̀rọ̀ sí wa, ọ̀rọ̀ tá a sọ pé ká máa ṣe nígbà tí mo ní ká máa rí Ṣọ̀ún fín, ṣé ilé bàbá mi ní ká máa rí fín ni? Àbí ilé ìyá mi ní ká máa rí fín? A ní àpèrè Ṣọ̀ún, ẹ̀ dẹ̀ ní rẹ́dà láti jáde láti takò wa. Ẹ̀ tún wá ń púrúfẹ̀ wípé tí ìmáàmù tọ́lé alẹ́ yìí ń ṣe, ẹ̀dẹ̀ lẹ́ẹ̀bú Ṣọ̀ún. Ṣé ẹ gbádùn ṣá? Ṣé ẹ̀gbọ́n tí Yorùbá wí ni wọ́n ní ọ̀rẹ́ ọ̀tá mi ọ̀tá mi ni, ọ̀tá ọ̀rẹ́ mi Ọ̀tá mi ni. Ìgbèrè gbọ́dọ̀ yẹn ni èdè fún ní èdè fún lẹ́sì níjọ́ mo tó rí mo sọ nígbà wọ́n sọ pé wọ́n lẹ́ sọ bẹ́ẹ̀, èmi kì í sì sọ pé wọ́n ní mi gbọ́ tí n bá rí evidence. Bẹ́ẹ̀ sọ pé wọ́ọ̀nù pé ń wọ́ọ̀nù wa ẹ̀ tún ṣe pé gbogbo ìgbẹ́tẹ́ ẹsẹ́ lórí tiyín yóò ṣẹ lórí yín àtọwọ́n ọmọ ọmọ yín, àfi tẹ́ ẹ̀ bá da l'Ògbómọ̀ṣọ́ lókù. Tó gbogbo èèyàn tó bá ti lè kọ̀yìn sí àpèrè Ṣọ̀ún, ibi tí Ṣọ̀ún bá kọrí sí tó kọ̀yìn síbẹ̀, ọmọ àlè ni, ọ̀dàlẹ̀ ni. Ẹni bá ẹni Ṣọ̀ún, bàbá yín Ṣọ̀ún, bàbá yín, èèyàn ń gbé bàbá yín lọ sí kóòtù, èèyàn ṣe kí ni, èèyàn sọ ẹni bàbá yín Ṣọ̀ún ni bàbá yín, bàbá yín lè bú bàbá yín, èèyàn gbé bàbá yín lọ kóòtù, èèyàn bú bàbá yín, ó ń bú bàbá yín lórí múbàrí, ó ń pe bàbá yín nọ́mbà ìjẹ̀bẹ̀ nífa pọ́ àyà. Ẹ̀yin tó wá ní tẹ́tí tẹ́ni ẹ̀ lẹ́ ń ṣe ẹ̀sìn lẹ́ẹ̀ nífẹ̀ẹ́ bàbá yín, ẹ̀bú bàbá yín, sẹ́gbọ́n mọ́ àlè ní ẹ̀bà fura. So bóyá ògógóró tẹ̀ ń mu òjẹ́ mọ̀ pín tẹ̀ ń sọ yóò make sense. Ṣe lẹ́sẹ̀ lẹ́sẹ̀ bẹ́ẹ̀ mi kí lè fẹ́ ṣe fún mi? And let me tell you, if you do anything to me, njó ṣe yín ẹ ní ẹ tí ẹ lè rí nǹkan kan ṣe. Àwọn tó máa jáde fún yín, ẹ bóyá ẹ mọ nǹkan tó ẹ mọ nǹkan, ẹ mọ àwọn tí wọ́n jẹ́ ojúlówó ọmọ Ògbómọ̀ṣọ́ yìí. Àìmọ̀ wọn yín kò jẹ́ kára yín ó balẹ̀. Gbogbo wọn ju àwọn olówó tẹ gbójúlé ń lọ o. Kódà abẹ́ káwọn lọ àwọn olówó yín gan, abẹ́ káwọn àwọn olówó yín kí wọ́n jáde. Àwọn òráyè àráyè à ń bá yàn ṣe fíìmù. Gbọ́ ẹ pé mo ṣe máa ń sọ̀rọ̀ láyìn yìí, mo máa ń sọ ẹ bóyá àbí eré mò ń bá wà ní. Ẹ wá ń kìlọ̀ pé ẹ̀yin ń dàbà, ẹ kìlọ̀ fọmọ yín. Àwọn ń dàbà, ẹ jẹ́ kí n sọ fún yín, wọ́n yé ṣe arọ́bá fín. Kò sí ọmọ àlè nínú dàbà. Ọmọ àlè tó bá sì wà nínú dàbà, ọmọ àlè tó bá wà ń bẹ, ẹ mọ̀ pé lé ọmọ àlè ni. Kò sí àwọn dàbà kan, àwọn bàbá bàbá tí arọ́bá fín. Kò wá sí ọ̀n dàbà kan tí ò ní tí mò ń ṣe kí n dákẹ́. No, àfihàn tó bá jẹ́ ọmọ àlè nínú dàbà lókun ní òní tí mò ń sọ kí n má sọ mọ́. Yes, ọmọ àlè ń dàbà òun ni ó dà mí lákẹ́. Ọmọ àlè ń dàbà ní òní kí n sọpọ́ọ̀tì yín, ẹ̀yin tẹ̀ ń rọ́bà fín. Kátó wá ń bí tàsíkò sí ọmọ ń dàbà kan tẹlifí tírẹ́tì mi. Kọ́lá tó bá ó ń dàbà tó bá wá gan, tó bá ní kíní kan gan, bí n bá lè tó bá ṣe ní mo lè insult mi ní dá lóhùn. Bàbá mi kò lè, dádì mi ò lè sọ pé kí n má, kò lè sọ pé kí n follow tẹ́ ń ṣe náà. Mi ní yàrá yé mọ́. Tí mo sì mọ̀ pé tí n bá ní ìyá gan, kò ní kí n tẹ̀lé rọ́ lẹ́yìn. Wọ́n ní ẹ kìlọ̀ fún lọ́ba níkà. Ṣé lọ́ba níkà ń bẹnu ẹgbẹ́ yín lè jọ dúró? Ìyẹn lọ́ba níkà dábàjọ́ sí yín lẹ̀, ṣé lè dá lọ́ba níkà mú? Ẹ̀ ń torí pé ẹ̀ ń kéwì lógo mọ́, ta ló mọ̀ yín? Ẹ̀ ń kéwì fún àwọn òkú, ẹ̀ ń kéwì àwọn ewì ta mo rí náà, ṣé ọyọ lára yín ni? Ṣé ọyọ lára yín? Ààrẹ náà nìyẹn. Tí ẹ máa ti ta lálẹ́ ẹni lọ́pọ̀, àlè rà lọ́wọ́n, àlè rà lọ́wọ́n. Tí irú yín náà bá máa ṣe tẹ̀ ń ṣe, ṣé gbogbo àwọn Adébọ̀wálé náà, ṣé wọ́n lè máa ṣe, àwọn náà lè máa ṣe déédéé báwọn? Tẹ́yìn bá sọ̀pọ̀tì ọba yín, tẹ́ ẹ̀ bá máa ta ọba yín lọ́pọ̀, sáwọn ará ta ọmọ, àwọn ará ta ọmọ wíwo ròrò tí wọ́n rí wọn. Ẹ jọba mi pè sórí ẹ pè wọlé kílẹ̀ ẹ bá dá sétò 09037953997. Kudos to you all ojúlówó ọmọ Ògbómọ̀ṣọ́. Kudos to you all ojúlówó ọmọ Ògbómọ̀ṣọ́. Mo sọ fún yín, tí dáàdì mi bá jáde, tí wọ́n bá sọ̀rọ̀ tó takò tọba, tí n bá lè sọ fún dáàdì mi gbangba pé dáàdì mi tẹ́ sọ, dáàdì lọ́ba wọn kọ̀rọ̀ pé dáàdì mi mọ̀ sọ bẹ́ẹ̀ mọ́. Kátó wá ń bèlè kàsí bàbá mi ṣe ọmọ àlògbómọ̀ṣọ́. So táwa wúwà jù, táwa lẹ́yìn Olúwatánná wúwà jù, Olúwatánná wúwà jù, ta lè yín, ta ló mọ̀ yín? Ọ̀rọ̀ eléyìí ṣe ọ̀rọ̀ pé à ń búyàn kan, à ń búyàn kan. Ọmọ àlè Ògbómọ̀ṣọ́ nìkan oní sọ fún wa wí ká dákẹ́, ká jẹ́ ká máa bú ọmọ, ká máa bú kábíyèsí lọ. Èmi ò ọ̀rọ̀ ẹja fọ̀rọ̀ ọ̀rọ̀ ìmáàmù ní ẹ̀kan mọ́ wálé lẹ́ni. Ṣùgbọ́n síbí kankan ló fa kinní kan. Ṣèbáwọn kan náà ni wọ́n bẹ̀rẹ̀ kinní ẹ̀ ni wọ́n tú ìdí Ògbómọ̀ṣọ́ yẹn síta. Làwọn gbogbo àwọn èdè náà, àwọn tí ò tó nǹkan náà fi ń pa wọn, ń yọ ẹnu sí, wọ́n ń yọ ẹnu sí ọba tiwa lára. Ẹ̀yìn kan náà ẹ̀ sì dákẹ́. Àwa kan tó bá tún wá ń wí náà, ẹ̀ tún máa threaten ni wa, ẹ̀ lè threaten mi. Òun ló fa nọ́mbà mi, kò sẹ́ni tó pè mí tí mi ní gbé kọ́ọ̀lù ẹ̀. Ìyẹn ráàyè ní nọ́mbà. Ẹni tí máa ń ṣiṣẹ́ ẹbú nìkan náà máa rò pé ẹ má jẹ́ wọ́n pè mí gbà ṣe ṣe ẹ dákun, nǹkan tí mò ń ṣe tó sọ̀ fún mi tí ń jẹ́ pé mi ń ṣàbòsí. Ẹ máa ní ẹ nọ́mbà kẹ́ máa pè.
Gbogbo ẹ̀yin tẹ́ bá kẹ́ ẹ jẹ́ ọmọ ìlú, tẹ́ bá lẹ́ẹ̀ ní gbọ́ pé ẹ̀ gbádùn, á sọ fún pàánù ò ní gbádùn, àjọ gbádùn ni. Tẹ́ bá lẹ́ẹ̀ sí èrè, àwa sọ fún àwọn gan, àwa gan fúnra wa gan ṣe wèrè làwa náà. Ìbínú kálukú wọ́n kàn máa lo àìgbádùn wa sí ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Tẹ́ bá ní àìgbádùn ti yín. Ah, nígbà bá ti ń pè yẹn bí kọ. Hello. Tẹ́ bá ní àìgbádùn tọ̀dọ̀ ti yín, ẹ máa lò ó, ẹ máa lò ó síbi kẹ́kẹ́ máa rí ọba fín, kẹ́ máa ìsọ́ọ̀tì kábíyèsí. Àánú máa lo àìgbádùn tiwa fẹ́yìn náà láti máa bàṣímọ́tò ayé yín. Ẹnìkan ní is he only him that insulting? Ẹ kí ló fẹ́ kí n kọ́ làwọn yòókù? Irú ìbéèrè wo leléyìí béèrè? Tó máa ń bú bàbá tọ̀dọ̀ tí yín, tó ń bọ́ bàbá yín, ẹ máa ń dìfẹ́ǹdì bàbá yín tẹ́lẹ̀ pé torí pé kò sóò nìkan ni wọ́n insult. Àwọn Ìwó náà ti jáde fún ọba tiwọn náà. So mo sì mọ̀ pé àwọn ọmọ Ìwó ò ní ẹ̀fà láyé ṣe kí ni dìfẹ́ǹdì ọba wa tó pé ń bẹ́nu àwọn ọmọ Ìwó, ọmọ àlè ń bẹ́nu wọn jásí pé tí wọ́n ń rí ká ọba wa Ghandi fín. Kẹ́kẹ́ bá béèrè kwásọ̀ àwọn burúkú ń bí o, tó bá ń pè é nǹkan tá à ń ṣe ń bí kò kún ẹ́ o lọ́wọ́ tó fẹ́ sọ lẹ́nu lẹ́rọ̀ rí ó dà kó ó bẹ́tà kó má wulẹ̀ wí wìkúwì kó wulẹ̀ kú lọ́nláì. Ṣé ẹ̀gbọ́n tó wà yẹn tí ẹ̀gbọ́n tí màá yẹn wí ni ọ̀dọ́ Adébọ̀wálé yẹn, ó ń sọ pé tóun bá rí ọba Ghandi ó máa náwó sí ó ní Ògbómọ̀ṣọ́ ò lọ́ba, àbí ọmọ àlè Ògbómọ̀ṣọ́ nìkan ló kù. Òun ni ó sọ pé òun ní òwì ní òní kí là ń wí ọmọ àlè Ògbómọ̀ṣọ́. Àná rí ẹ̀yin èèyàn gẹ́ẹ̀ kan jáde, ìfẹ́ ìlú ló ní o, ìfẹ́ ìlú ló ní o. Ó ní gbogbo ẹ̀yin bloggers tẹ́ ẹ jẹ́ bloggers Ògbómọ̀ṣọ́, tèmi náà sì jẹ́, mo jẹ́nu wọn, Ògbómọ̀ṣọ́ bloggers lèmi, bloggers Ògbómọ̀ṣọ́ ni mí. Ó wá ní tí ẹ bá jáde kẹ́ ẹ dìfẹ́ǹdì kínní, ọwọ́ á ṣépè pé kínní nítorí sọ̀hún ọ̀gbádùn èyí sọ báwọn níjọ́ wa ti ń ṣe prógámù social rẹ̀ rí. Prince C Taile Prime CP kò ní dáa fún ẹ, o ò ní ṣe oríire. Ó ní the day insult Ṣọ̀ún Ajagungbadé like this one you call Gandhi or Ganda, kò ní dáa fún ẹ. Ara àwọn eléré ibú tá à ń wí nù, ara àwọn alárí ibú tá à ń wí lè ó kọ́ tó wá ṣe ó kọ́ gí inú ayé àmọ́ kọ́tà pé ọ́ principal àbílẹ̀lẹ̀ torí pé ò gbádùn. Kẹ́nìkan mọ́ ni mọ́ ṣe pé inú lórí láìfù yìí o, ẹni bá ní mọ́ ṣe èpè èpè ọjà o, jẹ́ ń ṣépè o, jẹ́ ń ṣépè o. Ẹ̀yin náà àti ìsọ̀kan tá nǹkan tó eléyìí lórí burúkú yìí. Ó ní the day insult Ṣọ̀ún Ajagungbadé like this one you call Gandhi, kò tún ní dáa fún ẹlẹ́ẹ̀kan sí. Olórí burúkú ọmọ ìlú wo ni ẹ tán bá bá rẹ gan dákọ̀ ìlú ẹ̀ kakọ́gbọ̀n ìlú ẹ̀ náà. Ẹ bá sì wọnú irú wọn, ẹ ní rí píṣọ wọn bó lẹsẹ fẹ́ tẹ̀sán kọ́ ẹlẹ́ni sìn ẹ̀sìn pọ̀ ọ̀daràn lélẹ́yìí tí ń sọ̀rọ̀ ọ̀daràn lélẹ́yìí. Ẹ n tó jẹ́ ẹ mọ́ ìsọ́ọ̀tì Gandhi ni pé bàbá Gandhi ò tí wọn àti jẹ́ kí bó ṣe ń lọ ló fa bàbá yẹn sì ń bàbá yẹn wọ́n wò pé tọ̀ bẹ́ẹ̀ bá débì kan kéèyàn fọmọ kéèyàn mọ́ ti kéèyàn ẹ̀ gẹ́ẹ̀tì wọn mí pé wọn ò tí ì bá kan wí ìlú yín lọ́fà. Àmọ́ ńjọ́ tí omi bá ti bára yẹ tó bá ti bára yẹ lẹ́wọ̀n nù yín, ẹ mọ̀ pé ọba Ghandi sẹ́ńtẹ́lẹ̀ máa fi ẹnu àtẹ́ bu ẹnu àtẹ́ sọ̀rọ̀ rẹ̀. 09037953997. Ó tún fẹ́ comment. Máa question máa no ọ̀rọ̀ ò sọ̀rọ̀ tó question kan ló béèrè. Ó ní ìwọ náà kátẹ̀ ní oko ó béèrè in a manners way ẹni tó rí ẹ pé ó wá ní the one you call Gandhi or Ganda, so pé o ti fìyẹn ọkọ báyìí, o ti fìyẹn wẹ́n tó ní làákàyè nìyẹn. Why tó máa spoil orúkọ èèyàn orí di ọba àlù kan? One is a question, why you cursing me? Why ti mi ní curse ẹ̀? Nígbà tí wèrè kan jáde nínú yín tí sọ wípé ọba Ghandi òun lè náwó sí Àlọ́ba l'Ógbómọ̀ṣọ́ tí wọ́n náà wá jáde wípé ta ló yìn sọ́ọ̀tì ọba Ṣọ̀ún tàná bíi Gandhi or Ganda. Àmọ́ kí ló dá, kí ló ọmọ ìlú wo ni wọ́n náà kọ́ dá mi lónìí? Principal àbí ló pa saipa dẹ̀ bí káfíńsì sáyẹn káfíń dẹ̀ lórúkọ ẹ̀ ní. Kí ló ọmọ ìlú wo ni ẹ náà? Torí pé o lè jẹ́ Ògbómọ̀ṣọ́, that's number one. O lè jẹ́ Ògbómọ̀ṣọ́, o lè jẹ́ Ògbómọ̀ṣọ́. If you don't, oh, mọ kọ́ Gandhi bá a ti ń dákọ̀ yìí, alábòsí ni ẹ, ò ṣàbòsí nìyẹn, ò lè mọ̀ ẹ ń gbúrú yín, ò lè mọ́kò èèyàn rè ó mọ orúkọ Gandhi. Ah, you are not from Ògbómọ̀ṣọ́. Ọmọléwò ní Ògbómọ̀ṣọ́? Tó lè pe nọ́mbà wọlé kó o bá mi sọ̀rọ̀, 37953997, pè sórí láìfù. Ọmọléwò ní ẹ kí gbogbo ayé gbóhùn ẹ̀. Ọmọléwò ní ẹ? Ìwọ jẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́, ló mọ̀ pé ló mú kọ Gandhi. Ìwọ jẹ́ Ògbómọ̀ṣọ́. Àkọ́kọ́ ni pé mo believe pé òun sọmọ Ògbómọ̀ṣọ́ náà, òun sọmọ Ògbómọ̀ṣọ́, I know that. Àmọ́ ò lè proud of ìlú tó jẹ́. Wèrè ó tún lélẹ́yìí. Ó ní yes now, they didn't disrespect Ajagungbade like Ọba Ghandi, cause Ajagungbade respect himself in every way. Ibo ni Ọba Ghandi ti wá tó di disrespect ara ẹ̀? Ah, àwọn eléré ibú ti wá pọ̀ báyìí o, Ọlọ́run. Ah. Tó bá wá stay l'Ógbómọ̀ṣọ́, ìyẹn wá ní ká máa bu ẹlú àtẹlùbá tó pẹ̀lú bàbá rẹ̀ wá ní Ògbómọ̀ṣọ́ tó tọ́ kó wá máa wòran. Kódà wọ́n ní pé ibi tí àwọn ẹlẹ́kọ̀ọ́ sọ̀rọ̀ ni pé tí ẹnìkan bá ń bàbá rẹ̀ ní gbangba, bàbá rẹ̀ ló jẹ̀bi àbí ó kọ́kọ́ fèsì ẹnì yẹn ná, ó wà ló máa fẹsẹ̀ máa lọ mọ́ blame bàbá lẹ́yìn pé dáadé wà lẹ́dọ̀n sí báyìí. Àmọ́ kẹ́ ẹ̀ máa ṣe aṣọ lójú bàbá rẹ̀ níta gbangba, ọmọ àlẹ́ nìyẹn. Ìfẹ́ dáhùn mọ́. Olúwatóbi Cousin ọmọ Kẹ́hìndé. Òun ní onílé àgbà akin, ìlú àgbà akin. Yes now, they didn't disrespect àbí kíní kan, wọn disrespect ọba. Orúkọ lè bàbá tèmi sọ fẹ́ gbọ́ olórí burúkú Olúwatóbi Kọ́sìmù yìí, ọmọ àlè bàbá Adélakùn, bàbá tèmi l'Ógbómọ̀ṣọ́, ọmọ lóńdà bá lèmi, ọmọ lóńdà bá lèmi l'Ógbómọ̀ṣọ́, ọmọ Adélakùn la wá lápàkì tààrà sọgbọ́. Ẹ̀yin ọmọ àlè jásíjàtì yìí, ibo ni ọba Ghandi ti tó ti disrespect ara rẹ̀? Sẹ́ ọba Ghandi wájẹ́ tí ń lòde ìjọ ti dé? Ẹ̀yin tẹ́ jẹ́ ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀, ìjọ tí ọba Ghandi ti dé, ẹ sọ nǹkan ẹ̀yàn kan tó ọba Ghandi ṣe fún wa tó fi díra rẹ̀ kù, ẹ sọ fún wa, Mr. Olúwatóbi. Kí ni ọba Ghandi fi ṣe, kí ni tó ṣe tó fi qualify fún insult? Ẹ sọ tí ọba Ghandi ṣe tó fi deserve kẹmọ pé ẹ ló disrespect ara rẹ̀. Ó yẹ sọ fún wa. Tí ìbá ẹ pé èèyàn bá àwọn èèyàn kọ̀ọ̀kan bá ya eléré ibú, ẹ sọ fún wa yẹn. Tell me now, ní tó ọba Ghandi ṣe, ibi tó ti díra rẹ̀ kù, tó ti wà tí jásí pé kì í ṣe wà pọ́nlé, ẹ sọ fún wa, a fẹ́ gbọ́. Ẹ yá, tell us, ẹ sọ fún wa o. Ó dùn mí táwọn tó ń lọ sí parọ́ọ̀tì yẹn tán àbí táwọn lọ sí wọn tí wà ń bí. Mo fẹ́ kí nǹkan kan ní wọn kọ́ pè wọlé, 09037953997. Ẹ fún wa feedback kí n tẹ́ bá wọ̀ níwọ̀nba kí ó gba yóò tiẹ̀ gbọ́ pé tọ̀ wọ́n ní àwa ti ń gbẹnu sọ̀rọ̀ tó tọ́, ṣùgbọ́n mo fẹ́ kí kan yóò tiẹ̀ pè. Mo ń retí èsì lọ́wọ́ Olúwatóbi Kọ́sìmù àbí ló pera rẹ̀ o. Kí lọ́ba Ghandi ṣe ká ń lóòótọ́ ní jásí pé bóyá àbí Ọlọ́run bá ṣe ní ẹni tí ń bínú oore, ẹni tí ń bínú ìlọsíwájú, tọ́rọ̀ ọba ṣe yín bẹ́ẹ̀, kí lọ́ba Ghandi ṣe tó fi deserve kẹ́yìn sọ̀tẹ̀? Tí ọba bá wá ṣe nǹkan kan gan, tó bá ṣe nǹkan kan tó tẹ̀ wá rú ni lójú, ṣé tẹnu tí kíní kan bá wá tó jọ kátó bá wá léwó sẹ́nu adìlẹ̀ ká ti wá gbọ́, ó ju ẹnu rú gbogbo yín lọ kẹ́ máa rí odidi ọba ìlú kan fín.
Eléyìí ni mí àná ọba Fọlábí 5 and 6. I like him so much. Eléyìí ọ̀gbádùn eléyìí ò mọ tí ń ṣe. 5 and 6 ní yín. Tẹ́ bá wá jẹ́ 5 and 6 ló yẹ kí o tún mọ̀ sọ fún wa pé wọ́n tẹ́ bá jẹ́ 5 and 6 kọ́ ẹ kó o ti mọ̀ kó gbaná jẹ bẹ́ẹ̀ nìkan ṣe bú ọba yẹn. Ọmọ tó ń ṣe, ọmọ tó ń ṣe, kéèyàn gidi ó pọ̀ wọlé jàre, kí àwọn èèyàn gidi kan pè wọlé jàre. Ń bọ̀. Ẹ bá mi pín, ẹ bá mi sọ fún Mr. Olúwatánná, mo ń retí ọwọ́ ọjà wọn o. Ẹ sọ fún Olúwatánná pé tó bá fẹ́ ṣe kó ṣe o. Ọmọ àlè ni wọ́n, ẹ sọ bẹ́ẹ̀, mo lọ́mọ àlè ló wá ló. Ẹ sọ fún Olúwatánná pé mo lọ́mọ àlè ni wọ́n o. Mo ń retí tí wọ́n bá fẹ́ ṣe o. Ẹ dẹ̀ sọ fún Olúwatánná pé mo ní kò sí tán lè ṣe. Ẹ má wò lẹ̀ try anything. Tí wọ́n bá fẹ́ tẹ́ ló kù. Tẹ́ ẹ bá tẹ́, ó ní kẹ́ lọ kẹ́ gbégbèsè kan tí ó bá ju ẹ̀mí yín lọ. Àpágbà tí ń dé. Ṣé ẹ mọ̀? Ẹ sì mọ̀ tẹ́ ti fara yín ṣe láwọn ìmúkúmu. Láwọn ìmúkúmu. Hello? Hello? Hello?
Pẹ̀tọ́.
Ẹ̀kọ́ yẹ sá o.
Ọ̀sà.
Ẹ sà, àbúlé tí ń sọ̀rọ̀ sà.
Olúṣọlá Ajíbóyè ló ń sọ̀rọ̀ láti Èkó ni mo ti ń sọ̀rọ̀.
Ọ̀rọ̀ ẹ ṣeun gan sà.
Ẹ̀kú ètò.
Ọlọ́run ló ń tò ó.
Gbogbo àwọn tí wọn ò mọ̀. Àwọn tí wọn ò mọ̀ yẹn, tí wọ́n fẹ́ ká yóò mọ̀ wọ́n, wọ́n lè mọ̀ wọ́n jù bá náà lọ.
Wọn ò lè mọ̀ wọ́n jù bá ń lọ, tí wọ́n fẹ́ fi ọ̀rọ̀ ọlọ́rọ̀ hàn.
Kì í takò ọba àlù rẹ̀ kọ́rọ́ náà lọ. Ẹ rí i pé wọ́n máa jájò rẹ̀yìn ni, kò sí bí wọ́n ti fẹ́ rìn.
Wọ́n máa jó àjò rẹ̀yìn ni. Ẹ ṣeun.
Wọ́n máa jájò rẹ̀yìn ni. Ìgbà tí wọ́n bá fi tọba náà ṣe lókù. Ìsọkúsọ rádaràda tí tọ́lé á sọ kábíyèsí. Eléwo ló lè gbà tó sọ sí bàbá tòun nù lu wọn. Gbà. Ní àákànwò ra wa ló gbọ́n sọ ni àwọn máa lè pọ̀.
Wọ́n pọ̀ wàláì, àwa gan mọ̀.
Pọ̀. So ìdáná ó sì pé rẹ̀ lẹ́rú.
Bẹ́ẹ̀ ni.
Padà fojú ọ̀lẹ́ hàn rẹ̀ kó fojú múmu hàn. Síbẹ̀ yẹn ọmọ àlè pọ̀. Àwọn tí wọn ò mọ̀, tí wọn ò mọ̀. Àwọn tí wọ́n ti wà yẹn lọ, àwọn ní rọ́bà yẹn fín. Dáradára. Wọ́n dídí ọba àlù yín, ojú ọ̀dẹ̀ tì yín, ẹ̀yin náà wá pẹ̀lú ọbọ̀ jáwúrà. Ṣé bá mú bàbá wọn gan, wọ́n yanu kalẹ̀ ni wọn ní sọ̀rọ̀. Dáradára wọn máa lè gbọ́mọ̀ sọ.
Ẹ sà, kí lẹ rí sí ibi tó Olúwatánná yẹn? Olúwatánná ní òun ò bú ọba, ṣùgbọ́n ó dẹ̀ ní ìmáàmù Tọ́lá lòun sọ̀pọ̀tì. Kí lẹ rí sọ̀rọ̀ yùn? Hello? Hello? Àgbọ̀ yín mọ́ o. Hello, àgbọ̀ yín mọ́ o.
Màá tó try láti pè yín padà.
Ọ̀rọ̀ ẹ pè padà, ẹ ṣeun. 09037953997 wọn nọ́mbà tí ẹ máa fi pè wọlé. Gbogbo àwọn èèyàn kan bẹ ìmọ̀ táwọn olóyìnbó máa ń pè wọ́n òṣèkúsẹyẹ nírú wọn. Yes.
Èmi tí mo pè yín tán.
Mo rí nọ́mbà yín, mo Mo gbọ́ yín sà.
mo padà. Sọ́ọ́rí tí Olúwatánná ó sọ pé òun sọpọ́ọ̀tì Tọ́líà, òun ò bọ́ba bá tiẹ̀ nínú ilé rẹ̀ bá rẹ̀ ó máa yanu kalẹ̀, kò ní sọ nǹkan kan lóde. Ọ̀rọ̀ yìí kò rújú fa ẹni tí òun ṣe Yorùbá. Tọ́líà bú odidi ọba àlú Ògbómọ̀ṣọ́, odidi ọba àlú wa. So wáyé tó kàn wá kẹ́ni kan máa pè é lọ́kọ̀ Ògbómọ̀ṣọ́ tó lẹ́wà Ògbómọ̀ṣọ́ tó lẹ̀ gbogbo rádaràda tí Tọ́líà ń ṣe. Ẹ kò bọ́ba. Tí ọba tó bọ́ba ń kọ́ onígbà tó bá dọba dọba lẹ́kọ̀ọ́ tí bá ń nọba àbí.
Kò.
Kò yé wa náà ni.
So bẹ́ẹ̀ bá mọ̀ ọ̀rọ̀ sọ ẹ̀ kan rántí ẹni tó mọ̀ gbọ́. Bá yọ ọmọ àlè tẹ́yọ̀ wá sọ ọmọ àlè Ògbómọ̀ṣọ́. Ìpínlẹ̀ lórí ìwà rádaràda tí ń wù pẹ̀lú kábíyèsí. Kí lẹ̀ṣẹ̀ kábíyèsí lọ́dọ̀ rẹ̀? Àtúnṣe lé yín ọkọ̀ máa ń lé bẹ́ẹ̀ náà ilé náà ni ọ́. Tó lọ ṣàtúnṣe náà.
Àbí.
Níbi ẹjọ́ wà bá kábíyèsí pé kò sí tọ́kan kábíyèsí. Lẹ́nìkan tó fẹ́ mọ́mù níbì kan ló wà ní wàhálà.
Ó ga o.
Ọ̀sọ̀.
Ah, kábíyèsí yẹn ó ṣe bákan. Ah, Mo ń gbọ́ yín báyìí, à ń gbọ́ yín báyìí.
Ẹ ń gbọ́ mi báyà rí? So gbogbo àwọn tí ó sòótọ́ lórí ọ̀rọ̀ kábíyèsí, gbogbo wọn wọ́n jẹ̀bi kan àyè wọn ni.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Gbogbo ẹ tí èèyàn bá tó bá ti rí òdodo tí ọba ti sọ, kò sí bó ṣe fẹ́ rìn, ọ̀nà rẹ̀ ò ní tọ́.
Ẹ gbọ́ ẹnìkan Ẹnìkan ní, "How many times did you want Tọ́líà to beg Ọba Afọlábí?"
Yóò máa wù dàrú.
Ṣé ẹ pé àwọn èèyàn gan-an, ṣé ẹ̀bẹ̀ wọn ní kó bẹ̀ ni? Ṣé ẹ̀bẹ̀ wọn ní kó bẹ̀ àbí kó ṣe nǹkan wọn ní kó ṣe? Ṣé pé àwọn èèyàn Àbí o ò tí ṣàtúnṣe.
Àbí kọ́ lọ ṣàtúnṣe nínú fámìlì wọn. Tọ́lọ́ ọmọ ẹgbẹ́ lóòótọ́ ni ọmọ inú ilé náà.
Ẹ wo.
Lọ́rọ̀ tó wà nílẹ̀, lọ ṣàtúnṣe nínú ilé yín, wọ́n padà wá. Ó ti parí.
Kò jù bẹ́ẹ̀ lọ. Kò jù bẹ́ẹ̀ lọ. Kò jù bẹ́ẹ̀ lọ.
Gbogbo àwọn yẹn ọ̀pọ̀lọpọ̀ wọn ọmọ ní odò mọ́ ni wọ́n ń dà wú, ẹ fi wọ́n lẹ̀, àmọ́ wo bí wọ́n bàjá.
Kò sí wàhálà, à ń wò àjọ wà ń bẹ̀ náà nìyẹn, àjọ wà ń bẹ̀.
Ṣùgbọ́n gbogbo ẹ̀dá tó bá ti ń dìtẹ̀ ọba Ghandi l'Ógbómọ̀ṣọ́, gbogbo wọn àtẹ̀gùn ní bàbá fi wọ́n ṣe.
Pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run.
Gbogbo Ọlọ́run, àtẹ̀gùn ní wọ́n fi wọ́n ṣe. Ó kó abẹ́ ẹ̀kan àpamẹ́ ẹ̀kan. Àlè rádaràda. Ẹ má bẹ́ẹ̀ tó ìjọba ajarí bàbá àbáyín lọ.
Ẹ ṣeun. Ẹ rí òwèrè kan ní Olúwa tóbi ní Mr. Kola, you are also a bastard. Inú àwọn olórí burúkú nìyẹn. Àwọn òwèrè tiẹ̀ pọ̀ lórí láìpù.
Ìgbà wọn ti lọ, wọn tún wọn ń wá bọ́n ti fẹ́ mọ̀ wọn ni wọ́n ti lè mọ̀ wọn ní rí ìrìn o. Bàálù tí a wá gba gẹ́gẹ́ tí gba sáà. Tọ́pọ̀ bàálù tí wá gba sáà, ó tọ̀ ń wà láyé ọ̀dẹ ní àná yányán ni.
Yóò dẹni àná ni o, ayé ó gbàgbé ẹ̀ gan.
Gbà lọ́wọ́ lọ.
Mo ti máa jẹ́ nìyẹn o. Ẹ ṣé gan, thank you very much.
Sẹ́wọ́n ni bàbá wa kábíyèsí sẹ̀ ẹ̀sẹ̀ wọn Ghandi sẹ̀ báyìí.
Wọn ò lè sọ.
Àṣẹ.
Wọn ò lè sọ kankan pàtó.
Ọlọ́run mú wọn, kò ní pẹ́, Ọlọ́run mú wọn. Wọ́n ti wà yẹn, Ọlọ́run mú wọn tí ó dojú tì wọ́n gidi ní gbangba.
Pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run.
Ẹ máa bí tó lọ bàbá, Kò ní bàjẹ́ lágbára lọ́wọ́ Ọlọ́run.
Ẹ ṣé. Àmín, àmín.
Ìrìn àjò tẹ̀yìn náà ò ní dàrú, apá yìí ò ní ká yín lágbára lọ́wọ́ Ọlọ́run.
Àmín, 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 ẹ ṣeun, thank you very much.
Ẹ rà sà.
Ẹ sẹ́rẹ̀ èèyàn kan bẹ ntọ́lọ́run rán yín tẹ́ kẹ́ wá ṣe láyé yìí, àmọ́ kò dẹ̀ sí nǹkan tọ́lọ́run fi rán yín ni pé ibi tẹ́ ẹ fẹ́ lọ ló fà á àti tẹ́ ẹ fẹ́ ṣe. Ẹ̀yìn tó yẹ pé kò síbẹ̀ tí ṣe lè wulẹ̀ kẹ́ ẹ rí òótọ́ ọ̀rọ̀ tó láyé ẹ̀ ní gbọ́, ẹ rẹ̀ níṣẹ́ tá a ṣe kí ni àti wádìí òótọ́ ọ̀rọ̀ yẹn. Nígbà tẹ́nìkan tó ní ẹ̀mí ló lọ́yọ̀ ọba fẹ́ tọ́lá fẹ́ tó fẹ́ bẹ ọba, ṣé ọba ní tọ́lá ṣe òun? Ṣé ọba ló gbé tọ́lá lọ sí kóòtù? Torí ẹ kàn máa ń sọ ọ̀rọ̀ bí ìgbà tó jẹ́ pé àwọn tẹ́ ń bá sọ̀rọ̀ òpònú ni wọ́n. Ntí ọba ní kí tọ́lá ó ṣe tó ti ṣe ni, tó sì lọ sílé ayé lára, ó sì lọ bá wọn, wọ́n sì jọ yanjú ẹ̀. Sáwọn ayé láti jáde pé tọ̀ tọ́lá ti wá o, àtijọ́ parí ẹ̀ o. Ọ lọ bẹ ọba, kọ́ má bẹ ọba mọ́, kọ́ lọ máa kúnlẹ̀ bẹ ọba. Bóyá kó gba nọ́mbà kábíyèsí kó sọ fún wọn o. Sọ gbọ́ prin àbí píríncì, kó gba nọ́mbà kábíyèsí kó sọ fún wọn kó lọ sí nífù nífù táwọn ẹbí bá sọ fún wọn páwọn bá ná kábíyèsí fà. Jọ kí ni nǹkan táwọn ẹbí ọba ń sọ páwọn àwọn nídìí ọ̀dọ̀ kábíyèsí o? Jẹ́ àmọ́ àwùjọ mọ́ àwọn ẹbí ọba ò dẹ̀ fi ẹbí wọn fẹjọ́ ọba sùn wá. Tó bá wọn fi sùn wọ́, kó sọ fún wa tí àwọn ẹbí ọba ń bá ọba fà, kó sọ fún káyọ̀ gbọ́. Ó lè pè wọlé kó sọ fún káyọ̀ gbọ́ o. Ó lè pè wọlé. Àní jẹ́ káyọ̀ gbọ́n tó fẹ́ sọ. Jẹ́ káyọ̀ gbọ́n tó ṣe láàrin kábíyèsí àti fámìlì wọn. Nígbà fámìlì wọn bá kábíyèsí gangan fà, jẹ́ káyọ̀ gbọ́. Àwọn ò mọ̀. Ṣùgbọ́n tí n bá mọ̀ ní sọ̀rọ̀ nípa rẹ̀. Ó ní they charge him to court For what? Fún kínni? Kó dẹ̀ fún evidence tí wọ́n fi charge sí court. Ìbò ló mọ̀rọ̀ sọ, o mọ̀ tó mọ̀ díẹ̀, o mọ̀ dá sí. Ọlọ́mọdé kọ́ ọlọ́wọ́ kó bá ọ sọgbọ́. Báyọ̀ àwọn ẹbí bá fẹjọ́ sùn ọ́, kóòtù náà gbọ́ ba lọ, case wo náà gbọ́ ba lọ kóòtù fún? Mo ń bẹ́lẹ̀ rìn kó dáhùn òpònú gbogbo. I don't know now. Mi ò mọ̀. That is why I said you should tell me. Because mi ò mọ̀. Ní Yorùbá dẹ́ mọ̀, kò kí ń pọ́n jùyàn lọ. My CSO sir, God bless the senior man. Ọ̀gá mi sir, àmì sir, thank you very much sir. Àmì sir, thank you very much sir. The my powerful CSO. Ọ̀gá tiwa gangan nìyẹn. Àwọn ọmọ ọkọ̀ Ògbómọ̀ṣọ́ nìyẹn. God bless the senior man sir. Ó ní, I hear that you are arresting people self. Will you arrest me too? I will arrest yẹn o. Kò sínú record wa pa arrest anybody. Àwọn ìtọ́líà ni wọ́n ti mọ iye àwọn tó ti arrest láwọn tí ò ṣẹ̀ torí pé wọn ò support wọn. Àmọ́ àwa lè padà arrest ẹni tó bá rí ọba fín. Ó gbọ́ Prince, mo rí i pé ó like mi, ọ̀rẹ́ mi dáadáa ni ẹ́. Ó padà ṣe tiwa ni tọba lọ́ọ́ padà ṣe. Ọba mọ́wọ́ kúrò la, kò sí tó fẹ́ gbà mí kó ọmọ kẹ́ mọ́ rọ́ba fín, kò sí tó fẹ́ gbà ń bẹ́ẹ̀. Èèyàn kì í rí ọba fín nínú ìlú tó ń gbé kó padà jẹ lọ́lùlù yẹn, wàláhì wọn ò ní padà gbórúkọ ẹ̀ mọ́ ni. Even tí wà àtẹ̀yẹ ọba bá ń jà, bóyá kọ́bọ́ tó jọba, ẹjọ́ ń jà sọ́ba, ó support ọba. Gbogbo àwọn èèyàn kan ló support ọba Ghandi kọ́ba tó kí kábíyèsí tó dé orí kó tó dórí ipò. Nígbà tí kábíyèsí dé orí ipò tán, ó ní àwọn èèyàn ń padà pé tọ́ Ọlọ́run ti gbé fún tán. Ìwọ àti ẹni tí bá ń du ọba lè jọ mọ́ ní mùsùlùmí, kẹjọ sọ́ọ̀rì kí ẹ má yẹn bọ̀, kẹjọ mọ́ ní awọ kó má gba tiẹ̀. Ṣùgbọ́n once tán bá ti gbé e fún un, tó bá ti dépò yẹn, Ọlọ́run ti gbé e fún nìyẹn, àbí kẹ́ ẹ gbà fọlọ́run. Ẹ àwọn fámìlì rẹ̀ kíní kan ìyẹn ò lè kò lè ṣe kí wọ́n máa wáyé, kò yẹ. Bọ́yàn wàá sọ wípé ẹ kẹ́ mọ́ wá rí ọba yẹn, kẹ́ wá kó wá dá sí yẹn, fámìlì àwọn jọ nira wọn. Wọn ò dẹ̀ sọ pé kábíyèsí èso ọmọ inú ilé àwọn, sọ pé yàtọ̀ síra wọn. Ọ̀gbọ́, wọn ò ní kábíyèsí kì í sọmọ inú ilé ayé lára, ọmọ inú ilé kì í sọmọ inú ilé àwọn. Pé kíní yẹn kò jọra wọn. Ní tí wọ́n ń bá ìmáàmù fà ní pé kì í sọmọ inú ilé ayé lára. Kò get. So àwọn ọba tí wọn ò bá disrespect ọba Ghandi, àwọn tí bá ti ń disrespect ọba Ghandi yẹn, ẹ wọ́n máa pọ́n wọn lé. Tó o bá rí ọba fín, tó bá ti ń support àwọn tó rọba fín yẹn, ìwọ náà ti ń rọba fín nìyẹn. Man tashabbaha bi qawmin fahuwa minhum. Tó bá lè mú ẹ máa kọ́ sí àwọn nǹkan àbóhùn ṣe bí wọn, ara wọn nìwọ náà. Ò bá ṣe tiẹ̀ lọ́tọ̀. Àwọn èèyàn tí wọ́n bá ń rí ọba fín, tó bá ń kún wọn lọ́wọ́, kódà tí èèyàn kan bá sọ̀rọ̀ ọba láì dáa, tó bá repost ẹ̀, ó fẹ́ ká yóò rí nìyẹn. Ọgbọ́ àbó lọ comment pé ah, ẹni yìí lọ́ba fín, ọ comment pé yes, lóòótọ́ lẹ sọ, ìwọ kọ́ ló sọ, ṣùgbọ́n ìwọ náà ti ṣe kí ni o ti sọ nìyẹn. Hello, the caller. Hello.
Hello, ẹ pé tó.
Yes sir.
Gbóhùn ṣe náà ni.
Bólẹ̀ tí ń pè wá sir.
Látọ̀ yín jẹ dáadáa. Látọ̀ yín. Ọdún sì ń padà lẹ́yìn.
Sir, bólẹ̀ tí ń pè wá sir, àmì àmì.
Bí ọjà gbó ni.
Ok. Ẹ káàbọ̀.
Bí tí ẹ̀ ń ṣe yìí. Prógrámù dáadáa ni. Ṣùgbọ́n ẹni tí èmi rí tó kún bẹ́ẹ̀ ni pé tí bí jẹ́ pé irú prógrámù yìí àìrí tẹ́lẹ̀. Afẹ́fẹ́ ń rí.
Ah, àti ṣe program yìí sìn bẹ́ẹ̀ kí n follow wa ní program yìí láti ó ti ń pọ́dún kan báyìí tàbí mo ti ṣe program. Fídíò tí mo ti ṣe kò ló ń kà, ó wà ní YouTube, ó wà everywhere.
Prógrámù yìí, ṣé prógrámù yìí?
Bẹ́ẹ̀ ni sà.
Kí ni nǹkan tó dá lé lórí gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ náà?
Ẹ ṣeun. In tó dá lé lórí ni pé èmi àwa yìí là ń pè ní ojúlówó ọmọ Ògbómọ̀ṣọ́. In tó dá lé ni pé láti máa tako àwọn tí wọ́n ń ṣe kíni, àwọn tí wọ́n ń rí Ògbómọ̀ṣọ́ fín, láti máa tako àwọn tí wọ́n ń fi ẹnu àtẹ́ tí wọ́n fi ń bu àpèrè Ògbómọ̀ṣọ́ yẹn, àti láti máa clear here.
Ìbéèrè mi.
Mo ń gbọ́ yín o.
Ìbéèrè mi ni pé ṣé ẹ ti rí ẹnì tó tàbùkù Ògbómọ̀ṣọ́ àbí kọba gan-an tẹ́lẹ̀ nàka sí gbá ẹni báyìí ní bọ́ bá o?
Bẹ́ẹ̀ ni, a ti rí sà. Ara wọn lẹ́ńtà sọ̀rọ̀ lọ, ara wọn lẹ́ ẹ ní sùúrù, ara wọn lẹ́ńtà ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí tí wọ́n ń pè ní Ọ̀dẹ́bọ̀wálé tó lọ sí programu ní Lágelú FM. Ara wọn nu èyí ò rí sẹ́ńtù wọn nìyẹn. So àìmọye wọn bẹ́ẹ̀ tí wọ́n ti tàbùkù ọba.
ọkùnrin yẹn Sọ ọkùnrin yẹn dáadáa o.
Mi gbọ́.
Ọkùnrin yẹn sọ ṣé bẹ́ẹ̀ lórí ni ń bẹ tó.
Fídíò rẹ, ẹ má gbọ́, fídíò rẹ ń bẹ lọ́wọ́, ẹ wo, ẹ má ti fídíò rẹ ń bẹ lọ́wọ́ mi. Sẹ́rí mi ò kì í ṣe program tí o bá ń sọ̀rọ̀ tí o bá ti ní ẹ̀rí lọ́wọ́. That's it. Tí n bá sọ̀rọ̀ kan bí ẹ wà ní kí n mẹ́rin ẹ wá, ẹ bá fẹ́ fídíò rẹ tí ọ ti sọ pé Ògbómọ̀ṣọ́ àlọ́ba l'Ógbómọ̀ṣọ́ ní Ọ̀dẹ́bọ̀wálé yẹn, ó sọ ni pé l'Ógbómọ̀ṣọ́ àlọ́ba l'Ógbómọ̀ṣọ́, tó bá dẹ̀ rọba Ghandi báyìí, òun máa náwó sí báyìí, òun náwó sí ọba Ghandi báyìí.
Ọba l'Ógbómọ̀ṣọ́.
Bẹ́ẹ̀ ni.
Lọ́ba wa.
Ẹ.
Ghandi, ọba Ghandi lọ́ba wa l'Ógbómọ̀ṣọ́.
Ẹ̀hẹ́. Ẹni yìí wá ń sọ lọ́dọ̀ tiẹ̀
Lọ́ba.
Ó wá ń sọ pé l'Ógbómọ̀ṣọ́ o, àní ọba l'Ógbómọ̀ṣọ́, ṣẹ́ ń gbọ́ wípé Ghandi, wípé olóyè lásán ni ọba Ògbómọ̀ṣọ́ jẹ́ láàfin Ọ̀yọ́.
Sọ pé Ghandi ẹni ọba Ghandi, ọba Ghandi.
Ọba Ghandi, ẹ mọ̀ pé ọ̀rọ̀ orílẹ̀-èdè rẹ̀ normal normal, àwa yìí ṣe arọ́bàfin, so òun wá ń sọ lẹ́nu.
Ẹ ti fẹ́ mọ̀ bèrè àbùkù pé ọba bá ẹ lọ́ba Ghandi ni.
Àti gbọ́ ọba Ghandi, àwọn èsì alábùkù ọba. Program tí máa ń ṣe program, àwa tí máa ń sọ̀rọ̀ nígbà míì bẹ kí ọ̀rọ̀ lè bá short, ẹni tá à ń bá wí ní o ti mọ̀ pé ni yóò tàbùkù mi, àìsàn alábùkù ọba, àfihàn tó wà sábòsí lókù. So lẹ́nu tiẹ̀ ń sọ pé ọba Ghandi òun lè náwó sí pé òun lè rọba Ghandi kóun dọ̀bálẹ̀ fún wọn, àwọn ò náwó sọba Ghandi ni ipò Ògbómọ̀ṣọ́ o àlọ́ba.
Eléyìí ju ẹnu rẹ̀ lọ, èmi náà gbọ́ yun tó tọ́. Ju ẹnu rẹ̀ lọ, kọ́ ẹ kó lè sọ báwọn. So ìgbésẹ̀ wo lẹ ti gbé bí ọkùnrin yẹn bí ó ti?
Àti gbégbèsè lórí ẹ̀. Even àwọn radio station tí wọ́n tán tó lọ Lágẹ̀lú tó lọ gan, gbogbo ẹ̀ pátá, ìgbésẹ̀ tí lọ ń bẹ̀. Ìyún yẹn àlè mọ̀ sọ́n lórí afẹ́fẹ́. Ìgbésẹ̀ àwa tá a jẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́ àti gbégbèsè lórí ẹ̀. So ìgbésẹ̀ tí lọ lórí ẹ̀.
Àlèmọ̀ o. Bá wa fi l'Ógbómọ̀ṣọ́ kó wa náà rí fíhùn o.
Bó ti rí gangan nìyẹn.
Sọ pé tíìdì bá bàjẹ́ tó ń di nígbà tó bá fi lé mú wọn tán ya sọ àbùkù wọn tán tàbùkù pátápátá báwọn àti dẹni àbùkù báwọn o.
Bó ti rí nù, níta ò fi dákẹ́, níta wà fi ń jáde sọ́nù láì nìyẹn pé tí ẹ pé ìgbà ẹ rí pé ìgbà kan láti Ìwó gan, wọ́n máa fi ọ̀rọ̀ ránṣẹ́ sí ọba wa Ghandi l'Ógbómọ̀ṣọ́, wọ́n máa fọ̀rọ̀ ránṣẹ́ sí wọn pé àwọn fún ọba Ghandi lọ́jọ́ ẹ.
Àwọn Tó fohùn ránṣẹ́ sọ́ba.
Ẹ̀yin ò sí nínú ìlú ni. Nǹkan máa ti lọ gan, àwọn wọ́n ti tẹ ojú wa mọ́lẹ̀ gan. Wọ́n ti fídíò rẹ̀ wá o, gbogbo tí mò ń sọ ló ní fídíò láwọn tí wọ́n ti tómi ti fẹnu àbùkù. So ló mú àwa jáde wípé àwa kan láàmú jáde wípé orí ìtẹ́ yẹn kì í sọ̀rọ̀ ẹ̀sìn, orí ìtẹ́ ọba yẹn bẹ́ẹ̀ bá ti rí fín, gbogbo òlu ló ti rí fín. Tẹ́ bá dẹ̀ lọ́wọ́ program tèmi, ẹ lè click lórí program mi, ẹ máa rágbọ́n láti mo ti ṣe.
Ẹ má bínú o. Ẹ dúró náà gan sábà ṣe ẹ̀ táwa ń fẹ́ràn wí náà. Fún òye sí ti ń ṣẹlẹ̀ gan tí irú àbùkù yìí fi ń wá ní àsìkò yìí sọ́dọ̀ ọba. Ṣé tá a lè correct, tá a lè tí kinní yẹn ò fi ní ṣẹlẹ̀ mọ́, àbí tí kinní yẹn bá ń rí pítà ara rẹ̀ láti máa ẹsẹ̀ mọ́ gbégbèsè pé kinní báyìí ṣẹlẹ̀ ká tún gbégbèsè, kinní báyìí ṣẹlẹ̀ ká tún gbégbèsè. Ọ̀nà wo la lè pé bóyá ọ̀rọ̀ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ bọ́ ọba aláyẹ̀sẹ̀ tó wá mọ̀ fèsì. Ṣe ní bọ́ ọba ti gan rárá.
Ìbéèrè tẹ́ bèrè yẹn dáa. Ara ọ̀nà tá a gbà ni pé a ti ń wọ́ọ̀nù gbogbo wọn. Àkọ́kọ́ nìyẹn, ìkìlọ̀ tí ẹ̀ ń pín nísìn ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ afẹ́fẹ́, àwọn tí ló bá pín nísìn kì í sáwọn tá a lè rí ní kálukú kọ́sà ń jáde náà ni. Nísìn àwọn tó ń jẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́, wọ́n lọ sórí rédíò lẹ́nìí láti lọ ṣe ìkìlọ̀ fún gbogbo àwọn èèyàn pé ẹ má rí Ògbómọ̀ṣọ́ fín mọ́ láti ara ọba wa. Ìmọ̀ rí ọba fín àwa lẹ rí.
Program yẹn, mo gbọ́ program yẹn.
Ìmọ̀ rí ọba fín, ìlú lẹ́yìn rí fín, because ọba yẹn tí nígbà tí ọba yẹn ti wà, ẹnìkan ò sí kéde, ẹnìkan ò rí ti ọba Ghandi rò. Níjọ́ tí wọ́n ti jẹ ọba, tí bá ti ń rí wọn fín, ìlú lẹ́yìn rí tó pé ìlú ni wọ́n represent. Òun náà dẹ̀ ló ń bí táwa náà ń ṣe online yìí wípé Ká lè máa mọ̀ wípé gbogbo èèyàn tẹ́ bá wù bó ti wù kó tó kó jẹ́ tí àti máa rí ọba ìlú Ògbómọ̀ṣọ́ fún ọba ti kéré lẹ́nu rẹ̀, àti máa sọ fún wọn náà pé èé ṣèèyàn ní síkíni kò ní kéré lẹ́nu tọ̀dọ̀ tiwa náà. So ìgbésẹ̀ ń bẹ, kò sí ní tá a mọ̀ sọ́nà ní pé ká síkíni kájọ máa sọ fún wọn, ká jẹ́ ká máa àwa tá a ní nǹkan ká gbé lárugẹ, àwa tá a ní
Tó gan.
Àwa tá a ní nǹkan ká má kéré nǹkan wa, torí ń bẹ́nu ọmọ ìlú náà.
Tí wọ́n àgàngàn ṣe ọba ara nǹkan gbà wọn ni àbí tẹ̀lẹ̀ gẹ́gẹ́gẹ́ lórí eléyìí nǹkan tó ń rújú díẹ̀ sí mi gà ẹni tí ẹ̀jọ̀ ta nǹkan pọ̀, ẹ̀jọ̀ pín nǹkan pọ̀, wáyé tẹ̀ fi lè ń lọ tẹ̀ kéré mọ̀ ìyẹn nísìn ẹnì kò kàn lè ṣàdédé máa rí mi fín láti mọ̀ tàbùkù mi nígbà tá àjọ ta nǹkan kan pọ̀ yóò sì jẹ yẹn rẹ̀ ń sùn.
Ẹ ṣe rí nítorí tí wọ́n fi wọlé ọ̀rọ̀ imam, òun náà fi wọlé sọba lára sẹ́ńgẹ̀t ọ̀rọ̀ yìí.
Mọ̀tọ́lẹ́à.
Bẹ́ẹ̀ ni.
Mọ̀tọ́lẹ́ àtọ́ba gbọ́ pé wọ́n ti sẹ́tù àárín ara wọn.
Rárá, ṣe rí tí wọ́n bá sọ fún imam, ẹ mọ̀ sọ̀rọ̀ yìí, àmọ́jẹ́ ń ṣàyè díẹ̀ fún yín. Ntí ọba sọ fún ìmáàmù ni wípé ìmáàmù, àwọn tí wọ́n ní òkè sọmọ́nú ilé àwọn lè yọjú sí wọn kẹ́ sẹ́tù ara yín. Ìmáàmù sẹ́tà àti lọ sí kò sẹ́tà ní tó bá ní kó ṣe kò sẹ́tà àti ṣe, àkọ́kọ́ nìyẹn. Ẹ̀kejì ni pé fúnra ìmáàmù ló gbé ọba Ghandi lọ sí court, ẹjọ́ sì wà ní court. Ẹjọ́ sì wà ní court dìsìn. Ọba yẹn ò dẹ̀ ṣe ìmáàmù yẹn, kò lóun fẹ́ yọ ìmáàmù. Àwọn fámìlì yìí lọ wípé ìmáàmù yìí sọmọ́nú ilé àwọn. Ìmáàmù wọn náà sì lọ pọmọnú ilé nìyẹn, ọ̀dà tọpọmọnú ilé nìyẹn tó tọ́ lọ sẹ́tù ààrẹ lọ́dọ̀ ìdílé yín. Òun kọ́ lòun fi ẹ́ so àwọn kọ́ làwọn ó ṣe táwọn ìdílé bá ti padà mú wá pé tọ̀ àwọn ti yanjú ẹ̀ o. Bọ̀ ìmáàmù gẹ́gẹ́ fúnra rẹ̀ ò ṣe tà sí kíni àti ṣe nǹkan tó bá ní kó ṣe. The next ni pé ó gbé ọba lọ sí court.
Ẹ dákun, ẹ má bínú o.
Yes, sir.
Èmi tún rí nínú ọ̀rọ̀ yìí torí àwa náà ń gbọ́ dẹ̀dẹ̀ díẹ̀ díẹ̀, à ń gbọ́ dẹ̀dẹ̀ díẹ̀ torí èmi ṣẹ̀ṣẹ̀ ní àwà tẹ́lẹ̀ Ògùn State la wà. Band. Ṣé wàá dé sógun mọ́ ìmú kan rí bí gbogbo ẹ ṣe ń lọ lÓgbómọ̀ṣọ́? Ọjọ́ Friday kan tí mo wà lógun máa mọ́ gbọ́ ní ibi táwa pé àwọn máa ń jà gan every Friday náà máa ti fẹ́ kírun. So mo lọ sí Jímọ̀ Friday, mo lọ sí Jímọ̀ tọ́líà, kò sí nǹkan kan tí ó dàbí wàhálà kankan gan lÓgbómọ̀ṣọ́. Àwọn ti ìgbà tí mo tún wá wo social media lọ́tún lọ́sì, ọ̀rọ̀ ìmọ̀mù ọba, ọ̀rọ̀ ìmọ̀mù ọba. Béèrè ni pé ń bẹ sẹ́ǹdì sí mi lára àwọn tá à ń bi léèrè ọ̀rọ̀ ńgbà tá a dé pé tọ̀. Tí ìmọ̀mù ṣe bóyá 3 year anniversary àti convocation PhD, ẹ̀gbọ́n wọn tí wọ́n jáde láti ilé ayélujára tán sọ pé tọ̀ àbúrò àwọn ni. Ẹ̀mí èmi náà wá ń wò pé tọ̀ ìgàn jọ yìí ẹnì kankan tó tako fídíò yẹn pé tọ̀ ẹ ọmọdé ni ọmọdé kọ́ mọ́ láti sọ àìpín ló tún jó sí ní ìbí bá wà lá.
Ẹ mọ tó ṣẹlẹ̀, nǹkan mi ẹ mọ tó lè ṣe mi because àwọn nǹkan náà tó fẹ́ pè wọlé kí a má gbà time. So like live láwa yìí, so ní pé nǹkan mi lè ṣe fún mi, ẹ lọ sí péjì mi, àwọn videos tí mo ti ṣe, ẹ máa rí. Number one nìyẹn. Number two, tọ́rọ̀ bá tún wá rújú, tẹ́fẹ́ mọ̀ ń pẹ́ anything, ẹ lè pè mí lábẹ́ aṣọ, màá máa sọ̀rọ̀ fún yín with evidence. Ẹ lè pe nọ́mbà mi 09078312030, WhatsApp number, ẹ lè WhatsApp number, ẹ lè WhatsApp mi, so màá bá yín sọ̀rọ̀ ńbẹ̀. Ṣẹ gbọ́? Torí àwọn nǹkan tẹ́ ń béèrè yẹn.
Lókè tó lọ. Bẹ́ẹ̀ tí mo ní o.
Mi gbọ́.
Béèrè kan bẹ tí mo ní o.
Ẹni pé?
Béèrè kan o.
Ok.
Ní ni pé lóòótọ́ ni pé tọ́lé àìsàn ọmọ Ògbómọ̀ṣọ́ àbí ọmọ ilé Ayílára?
Torí àwọn tí wọ́n jọmọdé alára ní kèye sọmọnú ilé àwọn, number one nù. Ìmáàmù dẹ̀ tí Ìmáàmù dẹ̀ tí proof ara ẹ̀ pọ́nmọ́nú lòun, that's it.
Mú evidence wá.
So ìyẹn nísìn ni ọba náà dúró lé.
Ẹ̀yin náà like ìmáàmù yìí.
Ẹ́.
Ìmáàmù yìí lórí mo máa ń rí àwọn program yìí gẹ́gẹ́ bẹ́ẹ̀ nígbà PhD ìmáàmù gan ọ̀dà pẹ̀ congratulate wọn.
Fún PhD. Àwọn òye tí ẹ gbọ́, àwọn òye tí ìmáàmù, àmọ́ kí ìmáàmù lọ ṣe tó bá ní kó ṣe. Ọ̀tọ̀ ní kéèyàn òye tí èèyàn, ọ̀tọ̀ ní kó bá ń sọ tọ̀rọ̀. I get.
Màá pè yín padà, màá pè yín padà, ẹ mọ bẹ́tò lọ.
Ẹ̀hẹ́n. So kí wọ́n lọ ṣe fact kan, lọ ṣe tó bá ní kó wọ́n ṣe ní kókó. Ẹnì kankan ò hate anybody. Ọ̀tọ̀ ní hatred. Kí ni fẹ́ hate mọ́mù fún? Sọ́sẹ̀ mi ni. Àní kí mọ́mù lọ ṣe tí ọba ní kó ṣe. Àbá iṣẹ́ rẹ̀, àwọn ò lè accept. Fact nìyẹn. Hello. Hello. Ẹ ti wọ orí ètò.
Hello. Hello.
Ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín.
Hello, mò ń gbọ́ yín.
À ń gbọ́ yín sà.
Ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín sà.
Ẹ ó béèrè ń sì pé sọmọlé Ayílára ni ìmọ̀ọ́mù.
Bẹ́ẹ̀ ni.
Ní áńsà fún ni pé kó lọ bèrè lọ́wọ́ Báńkọ́lé kíkà wọ́n máa já kí ló lọ ṣe l'Ógbómọ̀ṣọ́? Ìlú òun ni tẹ́lẹ̀.
Ah, sáfìsì yẹn ò já, kò yẹ ká gbọ́rọ̀, ká gbádùn bàbá yìí. Kò dẹ́yìn sí Nàìjíríà number. Ẹ jọ̀ọ́, ẹ kọ́ọ̀sì kẹ́pẹ́ padà, mo fẹ́ gbádùn dáadáa. Ẹ jọ̀ọ́, ẹ kọ́ọ̀sì kẹ́pẹ́ padà sà. Bàbá tí wọ́n sọ̀rọ̀ yìí, mo fẹ́ kún pè padà. Ọ̀rọ̀ wọn, wọ́n fẹ́ fi ánsà fún, wọ́n fẹ́ fún arákùnrin tó pè tán nísìnyí pé hello, ọ̀nà wọn jìn. Hello.
Gbọ́ mi, ṣé ń gbọ́ mi sìn?
À ń gbọ́ yín báyìí, yes, gbogbo ayé ń gbọ́ yín.
Èèyàn kan béèrè, ó béèrè ilé Ayílára.
Bẹ́ẹ̀ ni.
Ilé yẹn. Ní àwọn orí YouTube àti tí Báńkọ́lé béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló ń ṣe l'Ógbómọ̀ṣọ́. Tí ìmọ̀ọ́mù ni ní ìlú tòun ó ní fọ́másì wà lórí YouTube, ó wà lórí Facebook, ìwé ẹ̀ lábùjá pé ẹ ṣe l'Ógbómọ̀ṣọ́, sọ́mọ Ògbómọ̀ṣọ́ ni ẹni.
Bẹ́ẹ̀ ni, fídíò yẹn wà ń bẹ̀.
Ìdáhùn béèrè ọkùnrin yẹn.
Bẹ́ẹ̀ ni.
Béèrè ọkùnrin yẹn.
Ok, òun náà ń gbọ́.
Ọkùnrin yẹn ọmọ ìyá Ayílára wọn ìrọ́pọ̀ jù sí Ìwò, èèyàn burúkú ló náà fẹ́ fi da ọba láàmú. Àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ náà fẹ́ fi da ọba láàmú.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ náà Ayílára kò ń sọ Ògbómọ̀ṣọ́.
Kì í sọmọ Ògbómọ̀ṣọ́, kì í sọmọ Ayílára with evidence, yes, ẹ ti gbọ́.
Lọ́nu ní agbára Elédùà yẹn.
Àmín, àmín, àmín. Ẹ ṣeun, adúpẹ́ o. Thank you very much, sir. So ọ̀gá wa tó pè tán láìpẹ́ yìí, wọ́n ti fún yín lésì. Gbogbo ọ̀rọ̀ yẹn wà ní YouTube ní evidence pé ìmáàmù kì í sọmọlé Ayílára. So èèyàn tó wá ń béèrè ọ̀rọ̀ yẹn lọ́wọ́ wa pé ìmáàmù sọmọlé Ayílára ni, nígbà tí ìbá tó ń ká wà á kà sẹ́yìn ni.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.